Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláwòrán bí bá mi ṣàánú ìyá mi, bínú làwọ̀ kò lè jọdọ̀ kẹ̀ láyé. Ṣẹ̀fẹ̀ríkì lámọ́ kàtó mẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká dúpẹ́ fẹ́síkà tí ó jẹ́ òwò jábọ̀.
Aláwùrọ̀ bí bá mi ṣàánú
Bá mi ṣàánú ìyá mi aláwọ̀.
Aláwùrọ̀ bí bá mi ṣàánú ìyá Bínú láwọ̀
Bá mi ṣàánú ìyá mi. Bínú làwọ̀ kò lè jọdọ̀ kẹ̀ láyé.
Ká tó mẹ́yìn
Ìyá ni wúrà bàbá ní jígì.
Ẹ jẹ́ àdúpẹ́ fẹ́jìká tí ó jẹ́ òwò.
Ó jẹ́ òwò jábọ̀.
Aláwùrọ̀ bí bá mi ṣàánú ìyá mi. Aláwùrọ̀ bí bá mi ṣàánú ìyá mi. Bínú láwọ̀ kò lè jó lókè láyé. Ṣé bẹ́ẹ̀ rí igi láwọn kàtó méèyàn kọ̀ọ̀kan? Ẹ jẹ́ àdúpẹ́ fẹ́jìká tí ó jẹ́ wò ó.
Aláwùrọ̀ bí bá mi ṣàánú ìyá mi.
Bá mi ṣàánú màmá mi.
Aláwùrọ̀ bí bá mi ṣàánú ìyá mi.
Ó ṣe wàhálà púpọ̀ nítorí mi.
Bínú láwọ̀ kò lè jó sókè láyé.
Ìyá mi.
Ṣé bẹ́ẹ̀ igi lámọ̀ ká tó mẹ́yìn ọ̀kọ̀ọ̀kan.
Ìyá mi. Ìyá mi.
Ẹ jẹ́ àdúpẹ́ fẹ́jìká tí ó jẹ́ òwò.
Ìrẹ̀lẹ̀ tó bá bàbá tẹ̀lé làwọn lóbi inú dùnú láyé òun ló mórí yá wá o. Ìròmí tó ń jẹ onílù à ń bẹ́ níbi kan. Kòkòrò tó ń jó lẹ́bàá náà ọmọ òun tó rí. Ìyá mi gbè mí o, ìyá mi gbè mí, ìyá mi gbè mí o tó kì í gbàdúrà kì í máa yó. Ó ti di dandan ká tọ́jú ìgbàlẹ̀ ni nítorí wípé àwọn igi kò kọ́lẹ̀ sọ ariwo ọmọ tó bá fi bá tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.